Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Tó bá dẹ̀ jẹ́ àárọ̀ ni níbi tí ẹ ti ń gbọ́ mi, ẹ káàárọ̀. Èmi ti yín tòótọ́ o, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì. Ní èní ní United States of America, wọ́n ń ṣe òmìnira, ọdún òmìnira wọn. Ó ti pé ọdún 4 ó dín ní 250. In other words, ó ti di 246 tí Amẹ́ríkà ti ń enjoy nǹkan tá à ń pè ní òmìnira, tí kì í ṣe òmìnira túwẹ́túwẹ́ o, ọ̀yẹ́gẹ́yẹ́gẹ́ o, òmìnira gidi. State 50 ló ní and wọ́n tó 350 million people, èyí tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá pàápàá nílùú yìí àáfẹ́ lé ní 3 to 5 million or if not more than that. Wọ́n dẹ̀ mọ̀ wá pé àwọn ọmọ Yorùbá, ògidì ọmọ ni wá, ojúlówó ọmọ ni wá, orí wa pé. Lóòótọ́, àwọn díẹ̀díẹ̀ nínú wa fẹ́ máa borúkọ wa jẹ́, ṣùgbọ́n èyí tó pọ̀ jù nínú gbogbo wa, amúṣẹ́ṣe, amọ̀ṣẹ́ṣe, alọ́lẹ̀wé. Àwa tá àti ẹ̀ níwèé, tí a níwèé, à ń wá bí a ṣe máa ṣe oríire ní ìlú yìí tí wọn ò dẹ̀ dà wá láàmú. Èní ní America, United States of America, tó pé 246 tí wọ́n ti gba òmìnira, òmìnira gidi lọ́wọ́ àwọn tá à ń pè ní Britico, àwọn British. Láti ìgbà tí wọ́n ti wá gba òmìnira náà ní láti 246 years, wọn ò mà bí aláya Britain rè kó lóun fẹ́ kọlù wọn, kó lóun fẹ́ gbà kan nù state wọn, kó lóun fẹ́ fìyà jẹ àwọn ọmọ wọn. Ẹ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìlú tiwa in the last 62 years tá ti gba òmìnira. Bí ẹrú, second class citizen la máa ń ṣe fún Haúsá àti Fúlàní. Ó tiẹ̀ ti wá hàn kedere kedere ń sìn pé kì í ṣe àwọn Haúsá àwọn gangan ni problem, tí ò bá jẹ́ àwọn Fúlàní. Àwọn Fúlàní tó wọlé tí wọ́n ní 1804, tó pa gbogbo àwọn olórí Haúsá, tó nílẹ̀, tó ní ilé ìlú wọn, tó sọra wọn di ọ̀gá wọn, tó wá ń ṣe Fúlàní bí ẹrú. Nígbà tí tó ní pé àwọn ti jókòó lé orí Fúlàní, tó wọ́n ti gba gbogbo nǹkan tó jẹ́ nǹkan ti Fúlàní, wọ́n ló kù ẹ̀yin ọmọ South, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò, àwọn Benue tó kù táwọn fẹ́ gbalẹ̀ bàbá yín lọ́wọ́ yín. Wọ́n gbé rúgà wá, wọ́n gbé whatever it is wọ́n gbé wá, gbogbo ẹ̀ là ń gbà lọ́wọ́ wọn o. Wọ́n ti sọ wá di mùmú kalẹ̀, ṣùgbọ́n èmi àti yín mọ̀ pé a kì í ṣe mùmú. Tá a bá ní sùúrù, kì í ṣe pé a ponú, ṣùgbọ́n sùúrù wa ti wá fẹ́ sọ wá di mùmú, ó ti fẹ́ sọ wá di múgùn. Ẹ̀yin ará mi, mò ń sọ eléyìí lé ní nítorí pé kí ni ìlú òyìnbó tí ẹ rò pé ó easy yẹn, kò easy. Àwọn náà jàjàǹgbara láti gbara wọn lẹ̀ lọ́wọ́ Bìrìtìkónì. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ukraine lénìí. Tí Ukraine bá yí kọ́rọ́ tó lóun òwò òjà fún ìlú wọn, Russia àti máa sinmi àti máa mu vodka lórí wọn. Ṣùgbọ́n wọ́n ń jà. Tí agbára wọn ò bá tiẹ̀ tó, àwọn tó believe nínú independence, tó believe nínú democracy, wọ́n ń send ohun ìjà sí wọn. Ẹ̀yin ará mi, ẹ má jẹ́ ká jókòó. Lóòótọ́, àwọn ajẹgúdújẹrá ọwọ́ àánú wa, ṣùgbọ́n mélòó ni wọ́n? Àwọn ajẹgúdújẹrá wọn ò pé 2 million. Ẹ má jẹ́ káwa 53 million tó kù aṣá àtọ́ àwa tá jẹ́ ọmọ Yorùbá, a lé ní 50 million. Tí 2 million, 3 million wa bá tiẹ̀ sọ pé ìran Fúlàní làwọn fẹ́ bá ṣe nítorí olè, ọ̀lẹ, ìwà èmi nìkan, èmi ti yó, mi ò mọ̀ bẹ́ẹ̀ ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan, tó bá ti ṣe yẹn, ẹ jẹ́ ká pa wọ́n tì sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ kí àwa jáde, ká bẹ̀rẹ̀ sí ní jàǹgbàdì yìí. Fúlàní ò gbọ́dọ̀ gbalẹ̀ wa o. Tí Fúlàní tẹ bá jẹ́ kí Fúlàní gbalẹ̀ nínú àdòǹkìá, kò kàn mí, kò tí dọ́dọ̀ mi. Tó bá débẹ̀, máa mọ nǹkan tí máa ṣe. Iye ogun ti dé, ó ti wọlé tọ̀ wá. Fúlàní wọnú ilé, ó ń lọ kó àwọn èèyàn jáde, ó ń pa wọ́n, yìí tí ò pa, ó gbé lọ. Ẹ má jẹ́ ká ṣe báyìí. Àwọn alálẹ̀ pápá, ẹ má jẹ́ kó dá wa lẹ́bi. Ẹ́ Àwọn tó ń sọ pé àwọn fẹ́ bá Fúlàní lọ, ní agbára àwọn tó ní ilé ayé, ní agbára Elédùmarè, ní agbára Ẹ̀mí Mímọ́, ní agbára Ọlọ́run tí kì í bá tì, ní agbára àwọn tó tẹ ilẹ̀ Nàìjíríà yẹn, tó wá pe àwa ní Yorùbá, tó yẹ pa tí ń jẹ́ Yorùbá wa kí amalgamation 1914 tó ṣẹlẹ̀, wọ́n á gbèjà wa jà. Àwọn tó wá gba èbùrú tó lá àwọn fẹ́ ṣe ti Fúlàní, wọ́n á bá Fúlàní lọ. Tó bá dẹ̀ bá Fúlàní lọ, nǹkan tójú wọn bá rí, ọwọ́ wọn lọ́ fi fà á o. Mi ò ní ṣépè fún yín, ṣùgbọ́n tí ẹni tí èpè bá tọ́ sí, tí ẹ bá ṣàdúrà fún, àdúrà yẹn ò ní mọ́ yín o. Mi ò bínú sí yín, ṣùgbọ́n mò ń sọ fún yín pé ẹ lọ ronúpìwàdà, kẹ́ ẹ wo nǹkan tí ẹ ń ṣe sí ọmọlàkejì yín, nítorí pé ebi ò pa yín, ìyà ò jà wọ́n mọ́ yín, wọn ò rape ìyàwó yín, wọn ò pa ẹbí ti yín, wọn ò sì pa wọ́n dẹ̀ ní o. Torí Fúlàní mẹ́yẹ bọ̀ lápò ni wọ́n ní kékeré lẹ ṣì rí, wọ́n ní kékeré ní ti ọ̀wọ̀ tí àwọn ṣe fún yín. Èyí tó fẹ́ ṣe ń sìn, wọ́n ti kó àwọn Fúlàní láti Niger, láti Libya, láti Mali wọlé. Kì í ṣe fún election, wọn kí à ń pa election because wọ́n ti mọ̀ pé ẹ̀ ní wọlé. Àánú mi dẹ̀ ń ṣe bàbá Tinubu, àánú mi ṣe yín, nítorí pé kí ni gbogbo ilé ayé tí o fi kó ọrọ̀ jọ, o mẹ́ni tó máa jẹ́. Ó wà nínú Bíbélì, ìwé mímọ́, ipe aṣiwèrè kó ọrọ̀ jọ, kò mọ ẹni tí ó máa jẹ́. Ṣùgbọ́n ní wákàtí ọ̀wọ̀ yìí, bí ṣe jẹ́ ọmọ Yorùbá, mi ò hate ẹ o, kì í ṣe pé mo bínú ẹ o, ṣùgbọ́n mo wò yín pé níbi tí ọjọ́ orí yín dé, tí ẹ bá tiẹ̀ ní ọgbọ́n, ó yẹ kẹ́ ní làákàyè, ó ní kẹ́ níbẹ̀rù Ọlọ́run. Ẹ níbẹ̀rù Ọlọ́run ni. Fúlàní ń pa wá bẹ́ẹ̀ tó ń padìyẹ, síbẹ̀síbẹ̀ ara ò ta yín, ara ò kan yín, inú òro yín, inú ìbànújẹ́ ò dé bá yín. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé àfi tẹ́ bá débẹ̀. Tẹ́ bá débẹ̀, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ bá débẹ̀, kí lẹ fẹ́ ṣe? Bàbá wa Abíọ́lá débẹ̀, wọn ò gbélé lọ́wọ́. Ẹni tí ò gbélé lọ́wọ́, Babangida, ó sì wà láyé ń sìn yìí. Wọn ò gbélé lọ́wọ́. Àwọn tó pera wọn ní cabal Fúlàní, wọ́n sì wà ń bẹ̀. Bàbá Tinubu, kí ni ẹ fẹ́ ṣe tẹ́ bá débẹ̀? Ohun tó yẹ kẹ́ ti ṣe lọ́dún 8 láàrin Èkó gan, ẹ̀ ṣe. Gbogbo dúkìá àlùmọ́ọ́nì Èkó lẹ ti gbà dání. Tẹ́ bá tiẹ̀ gbà dání, tẹ́ fi ṣe nǹkan dáadáa, tẹ́ fi kọ́ títì, tẹ́ fi tún títì ṣe, tẹ́ fún wọn lọ́sípítù, tẹ́ fún wọn lómi, tẹ́ fún wọn níná, inú àwọn èèyàn lè máa bí yín pé ẹ kówó jẹ, ṣùgbọ́n inú Ọlọ́run á yọ sí yín. Bàbá Tinubu, ẹ níbẹ̀rù Ọlọ́run. Yìí tẹ̀ ń ṣe yẹ, ẹ níbẹ̀rù Ọlọ́run. Wọn lẹ́ni tó bá tẹ̀ jẹ́ kan lè fi débẹ̀, tẹ́ bá bá bẹ̀ lọ, á wà nù history. History ò ní rántí yín sí dáadáa. Ẹ má pètò pèrò ibi fún àwọn ọmọ tí ẹ bí. Ẹ bímọ, àwọn ọmọ yín ti ń bímọ. Ẹ má jẹ́ kí àtúbọ̀tún yín, kí Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ibi. Mr Tinubu, mi ò rí yín rí o, ṣùgbọ́n mo ti gbọ́rọ̀ yín dáadáa. Kò wá sẹ́ni tó gbúrò yín tó sọ̀rọ̀ yín ní dáadáa, àfàwọn tó ń jẹ ní abẹ́ yín, àfàwọn tẹ kó sí abẹ́ tó ń ṣe ọ̀rá ìsà fún yín, àwọn nìkan ló ń sọ̀rọ̀ yín ní dáadáa. Ṣé 50 million of Nigerians, àwa Yorùbá, àwọn ọmọ Yorùbá, à ń ṣàdúrà fún yín? Tá a bá tiẹ̀ lè sọ jáde nítorí tó pé ẹ máa rán assassin àbí ẹ máa rán àwọn apààyàn sí wa, ṣé ẹ rò pé inú wa àti ẹlẹ́dàá wa ó ń súre fún yín? Bàbá Tinubu, mo tún fẹ́ yá yín ní ọ̀rọ̀ tí kì í ṣe èmi ni mo kọ́. Lóòótọ́ ẹ pera yín ní ìmàle, ṣùgbọ́n ìyàwó yín lọ sí ṣọ́ọ̀ṣì. Ẹ bá mi sọ fún Rẹ̀mí Tinubu pé kó ṣí Ezekiel orí 3 ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 22. Ìyẹn ni pé Ezekiel chapter 3 from verses 18 to 22. Kí ni Ezekiel chapter 3 verse 18 to 22 wí? Nítorí pé ọ̀rọ̀ ẹnu mi lè má tà sí yín, ó lè má jẹ́ nǹkan kan, torí pé ẹ rí mi pé kò lówó lọ́wọ́, kò lọ́nà ìlànà. Tẹ́ bá lọ gbèrè mi, ọmọ Èkó ni mí, ọmọ ìsàlẹ̀ Èkó gidi ni mí o. Ibẹ̀ náà forí bàbá ńlá bàbá mi náà fi sọlẹ̀ sí. Ilé elétò òdìbò ni mo ti wá, ilé elétò ìwàṣẹ̀ nìyá tó bí mi ti wá, làwọn bàbá ńlá bàbá bàbá ẹ̀ ti wá. So mi kì í ṣe ọmọ Yorùbá yẹpẹrẹ kan tó bá sọ pé kò mọbi tó ti wá. Nọ́mbà 41 orí Orísan Nílé bàbá ńlá bàbá mi, nọ́mbà 19 Alágbèjì nísàlẹ̀ Èkó, lẹ́yìn ìga ọba, nílé bàbá mi. So mi ń ṣe ọmọ Èkó tó yẹ pé kò mọ nǹkan tó ń sọ. Ilé wa àti ilé àwọn Lucy làwọn ní bàbá ìyá tèmi náà ti máa ń deliberate nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n wọ́n ti wá gbé ọmọ Èkó, ti ta Èkó lé fún yín lọ́wọ́. Ẹ ti sọ wọ́n dakídadí dání, ẹ ti gba Sátidé lọ́wọ́ wọn, ẹ ti gbé Sunday lé wọn lọ́wọ́, ẹ ti fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ. Mr Tinubu, Ahmed Bọ́lá Tinubu, ṣẹ́yìn ò mọ̀ pé Ọlọ́run wà ní? Ṣẹ́yìn ò ní bẹ̀rù Ọlọ́run ni? Ṣé ẹ̀sùn kàkàkẹ́ rò ó ní pé ìjọ kan máa jẹ́jọ́ kan tẹ máa bá Ọlọ́run yín pàdé? Mr Tinubu, mi ò hate yín, ṣùgbọ́n ọmọ Yorùbá ni yín. Ibi tí ẹ bá ọjọ́ orí yín dé, ó yẹ kẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run, kẹ́ wo àwọn ọmọ tó so mọ́ yín lẹ́sẹ̀ tí ò tiẹ̀ kì í ṣọmọ ìyá yín, tó ń ṣọmọ bàbá yín bọ̀, tó ń jẹ́ ẹ̀jẹ̀ Yorùbá, kẹ́dẹ̀ ṣàánú wọn. Ẹ̀ ń fi aeroplane, ẹ fi ń gbé ọmọ yín lọ sí London kó lọ bímọ. Ẹ̀yin ò rántí pé àwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan náà ń bímọ, kẹ́kọ̀ọ́ hospital ògidì. Wọ́n wá lọ sí hospital náà rèé, ìmí inú ọmọ wa máa bleed to death nítorí pé ó ń bínú ni, ó fẹ́ ṣe fibroid ní, ó máa kú dànù, even though wọ́n á tún sọ two point something million. Ah, Mr Tinubu, ẹ má balẹ̀ ayé jẹ́ kẹ́ tó lọ. Ẹ má balẹ̀ ayé jẹ́ kẹ́ tó lọ. Tẹ́ bá bà á jẹ́ tẹ́ lọ, ẹ fi ọmọ sílẹ̀, àwọn ọmọ yín náà fi ọmọ sílẹ̀, àwọn ọ̀bátọ́ yín náà wà ń bẹ́ẹ̀ tí wọ́n lówó tán, rówó kó tán, rówó jìbìtì yín. Tá a bá sọ̀rọ̀ àwọn MC Olúọmọ, wọn ní ká fòkà ṣánlẹ̀. Mr Tinubu, ẹ dìde, kẹ́ ṣe ti ọmọ Yorùbá, kẹ́ ṣe ti ọmọ Yorùbá. Tó bá yẹ pé presidency yìí náà lè sì fẹ́ jẹ́, ẹ wá jẹ́ ní ilẹ̀ orílẹ̀ Yorùbá. Ìdí àpòpọ̀ tẹ́ pa mọ́ Fúlàní yìí, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Ẹ má jẹ́ kí Ọlọ́run fi ọwọ́ idà kó fi sí, kó nà sínú ilé yín. Tó bá náwó ọ̀dà sí, kò sí ẹni tí ó lè bribe Ọlọ́run. Ẹ má jẹ́ kí Ọlọ́run kó ṣíjú ìbànújẹ́ sílé yín. Ẹ má jẹ́ kí Ọlọ́run kó ṣíjú ọ̀fọ̀ sílé yín. Tí Ọlọ́run bá nawọ́ ọ̀pá àṣẹ ìbànújẹ́ sínú ilé yín, kò ní ṣe nǹkan kékeré. Mò ń sọ pé Ezekiel chapter 3 verses 18 to 22, báyìí ló wí. Ó ní tí o bá rí ènìyàn tí ó ń ṣe búburú, ó ní tó dẹ̀ mọ̀ pé búburú ló ń ṣe, ó ní kó pé, kó bá wí, kó sọ fún pé nǹkan tó ń ṣe yẹn kò dáa. Bẹ́ẹ̀ tó bá bá wí, tó bá sọ fún pé nǹkan tó ń ṣe kò dáa, ẹ̀mí ẹ lè yí padà kúrò ní nǹkan ibi yẹn, nǹkan burúkú yẹn. Òun ni mo ṣe pè yín ní ọ̀sán yìí pé kí n tún sọ fún yín pé ẹ kàwé l'Amẹ́ríkà. Mr Tinubu, ṣe bẹ́ẹ̀ sọ pé Chicago lè ti graduate, Amẹ́ríkà ni. Ǹjẹ́ èèyàn kankan oppress yín? Ẹ sọ bẹ́ẹ̀ ṣe gba scholarship, tẹ jẹ́ brilliant student. Ǹjẹ́ pé ńgbà tẹ́yìn jẹ́ brilliant student yẹn, ẹ̀yin ò mọ̀ pé ọgọgọ́rùn ẹgbẹgbẹ̀rún àwọn ọmọ Yorùbá ní brilliant student tẹ máa jẹ́ kí ìlú yẹn tòrò, kó tùbà fún wọn, kó tùṣẹ fún wọn? Owó iléèwé àwọn ọmọ mẹ̀kúnnù ò rí san, oúnjẹ wọn ò rí san, owó iṣẹ́ wọ́n tún graduate, ìyá wọn tún ponúponú, wọn ò tún rí iṣẹ́. Ah, Mr Tinubu, ẹ̀yin dẹ̀lẹ́ ń fa sanwó okú, sanwó ogbó síbẹ̀. Ẹ tún lọ sọ́ọ̀dọ̀, ẹ lọ sí Ìjẹ̀ṣà, ẹ lọ sọ́yọ́, ẹ máa lọ fa wọn sílẹ̀ pé kán ṣe governor. Ṣùgbọ́n àwọn tó ń ṣe governor, àríjẹ nídìí màdàrú náà ni, àwọn ajẹkẹ́ni má yò, àwọn amúnilọ́wọ́ dání, àwọn lẹ́kún síbẹ̀. Ṣé bó ṣe yẹ kẹ́ ṣe lé ayé nìyẹn? A máa fi ayé lẹ̀ níjọ́ kan, ẹ máa rọrùn. Ezekiel ní tẹ bá sọ fún onítọ̀hún pé nǹkan burúkú ló ń ṣe, tí ò bá yíwà padà, tí onítọ̀hún bá bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì, wọn ò ní béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ onítọ̀hún, nítorí pé ó ti sọ fún Mr Tinubu. Òun ni mo tún sọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Nǹkan tí ẹ̀ ń ṣe fún àwọn ọmọ Yorùbá kò ń ṣe nǹkan tó dáa. Ẹ bí ọmọ tiyín, tó bá jẹ́ pé àwọn ọmọ tiyín, ọmọ yín ló ń rape, àwọn ọmọkùnrin yín ló ń pa, ló ń ṣálàdá, ṣẹ́nu yín á dùn? Ṣẹ́nu yín á dùn, Mr Tinubu? Nítorí pé ọ̀pá àdá Fúlàní ò tí ì dọ́dọ̀ yín, ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti pa gbogbo àwa tán, ìgbà wo náà ní wá sọ́dọ̀ yín? Ẹ ro kíní yìí jinlẹ̀, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó jọba sí ọkàn yín. Mr Tinubu, lẹ́ni Ló pé 246 tí Amẹ́ríkà ti gbọ́ òmìnira láti ọwọ́ Bìrìtìkó, láti ọwọ́ àwọn British. Ṣé ẹ̀yin dé Amẹ́ríkà, ẹ rí part kan tí British sọ pé òun lòun tún ní ni? Àwọn Amẹ́ríkà ló ń ṣe ìlú wọn bọ́n ṣe fẹ́. Kí ló dé tẹ̀yin ò fẹ́ kí àwọn ọmọ Yorùbá ká máa jọlá nǹkan tí Ọlọ́run tó fi ṣe àlùmọ́nì fún wa, ohun tí Ọlọ́run tó fi bless wa, tó fi pè wá ní elédè Yorùbá? Èyí Yorùbá gan a lè sọ. Tí ò bá sí pé bẹ́ẹ̀ English ni, ǹjẹ́ a máa gbọ́ èdè ara wa? Mr Tinubu, a ní nǹkan kan pọ̀ pẹ̀lú Fúlàní. Fúfú dèlédè wọn. Yorùbá tá à ń jẹ́ là ń sọ. Àláṣà kan náà. Àwọn ọmọ Yorùbá kì í bá màálùú sùn. Fúlàní á bá màálùú sùn. Tẹ bá tún fẹ́ ṣe ìjòyè, tẹ fẹ́ ṣe party, màálùú tí Fúlàní bá sùn lẹ́tún máa rà ní 250,000. Màálùú tí ò ju 40 lọ, wọ́n tún fi gbowó lọ́wọ́ yín. Adẹ̀níkẹ́ kúkú má jẹ màálùú yìí náà, ṣùgbọ́n torí pé ẹ rò pé olówó màálùú ló da. Ẹ wo àìsàn tí wọ́n fi ń gbé sí yín ní ara. Kì í ṣe àìsàn nìkan, wọ́n fi ń gba ọpọlọ lọ́wọ́ yín ni, wọ́n fi ń gba ìgboyà lọ́wọ́ yín ni, wọ́n fi ń gba nǹkan tó ń pè ní confidence yín, sódà nígbà tó bá wá wọlé tọ̀ yín tó láwọn fẹ́ pa yín, kò sí gboyà tẹ́ máa fi attack wọn padà. Mr Tinubu, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀, nítorí pé nísìnyí ó dàbí ẹ̀yin pé ẹ̀yin lẹ ti mú ọkàn yín dúró pé àfi tí ẹ bá lọ, kò sí Nàìjíríà mọ́. Tẹ bá súnmọ́ àwọn èèyàn Ọlọ́run, àwọn tí ò purọ́ o, tòró olópùrọ́ wà nù mí inú wọn o, àwọn tí Ọlọ́run ń bá sọ̀rọ̀ gidi, wọ́n á sọ fún yín pé Ọlọ́run ti fa àsíá Nàìjíríà yà. Kò pín sọ́nà méjì, kò pín sí mẹ́ta, á fẹ́ tó ọ̀nà márùn-ún gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Èmi ò ń ṣe wòlíì o, ọmọ Yorùbá ògidì ni mí, mo dẹ̀ jẹ́ ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n èyí tí mò ń bá yín sọ yìí, ọmọ yín ya yín lè má bá yín sọ nítorí pé ó ń jẹ lábá yín. Ìyàwó yín lè má bá yín sọ nítorí pé ó fẹ́ di first lady. Mi ò mọ̀ yín rí. Mo ní àwọn Tinubu tó jọ̀rẹ́ mi tí wọ́n tiẹ̀ tún ju ẹ̀yin gangan lọ, tí ọmọ wọn jẹ́ ẹgbẹ́ tèmi náà tá à ń lọ pé 70. Mr Tinubu, wọ́n lè má sọ fún yín torí pé wọ́n fẹ́ kẹ́ débẹ̀ káwọn lè máa rí jẹ, ṣùgbọ́n wọn ò nífẹ̀ẹ́ yín. Tó bá nífẹ̀ẹ́ yín, níbi tí ọjọ́ orí yín dé, wọ́n á sọ fún yín pé Mr Tinubu, ibi tí ẹ lówó dé, ẹ lọ sinmi, kẹ́ máa gbádùn gbèsè ilé ayé yín. Mr Tinubu, ẹ lè rule Nàìjíríà. Àwọn Fúlàní ò ní gbà fún yín. Kò sí agbára tẹ́lẹ̀ ní tí wọ́n bá máa fi kí èèyàn márùn mẹ́fà mọ́lẹ̀ nínú àwọn tó ń support yín gan. Ẹ rí pé ara yín máa wálẹ̀. Wọ́n dẹ̀ ń dúró dè yín ni. Mr Tinubu, Fúlàní dúró dè yín ni. Tẹ́ bá lẹ́ ẹ ní rìkíṣí lọ́wọ́, ẹ ní àbòsí ní ọwọ́, ẹ máa bá Fúlàní níwájú ni. Níbi tí wọ́n ti wá ní ìlú wọn, apànìyàn ni wọ́n, bloodletting ni wọ́n. Wọn ò dẹ̀ kíá ẹnikẹ́ni tó bá pa. Àwọn náà lọ́ọ́ pa Bọ́lá Ìgè, àwọn ọlọ́pàá Arótilé, àwọn ọlọ́pàá Abíọ́lá. Àwọn náà lọ́ọ́ jẹ́ pẹ̀lú àwọn ajẹgúdújẹrá ọmọ Yorùbá kí bàbá wa Awólọ́wọ̀ débẹ̀, àwọn bíi Akíndélé, àwọn Akínlóye. Nísìnyí ọ̀hún náà, mi ò mọ, mi ì dẹ̀ fẹ́ ṣe Ọlọ́run. Bàbá wa Professor Wọlé Ṣóyínká, mò ń ké sí ẹ̀yin náà o. Ọ̀jọ̀gbọ́n nìyí o, ọmọ Yorùbá ògidì nìyí, ọmọ Abẹ́òkúta gidi nìyí. Ẹ sọ sí kinní yìí ni abẹ́fẹ́ ká dẹrú Fúlàní ni. Ọmọ Yorùbá ògidì nìyí. Àwọn òyìnbó tí wọ́n ń gbé laureate lẹ́yìn lọ́wọ́, wọ́n recognize yín as an intellectual. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá mọyì yín. Ẹ dá sí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn kan sọ pé ẹ wà lórí payroll Tinubu. Mo ní rárá, ẹ ti ní integrity jù bẹ́ẹ̀ lọ. Bàbá wa Wọlé Ṣóyínká, I respect you, and there are times I wish I could even speak bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, torí láti lè sọ òyìnbó, ẹgbẹ́ òyìnbó jọ lóyìnbó lọ. Mo fẹ́ rí bí yín, ṣùgbọ́n tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, tẹ̀dẹ̀ ń wò wá, kí Fúlàní máa mú wa pa níyẹn kọ̀ọ̀kan, níbo ni iyì àti ọlá yín wà? Iyì àti ọlá yín kì í ṣe pé nítorí pé ẹ ka ìwé yẹn. Tẹ́ bá dúwà sọmọ Yorùbá ògidì, tẹ́ jà fún àwọn ìran ìran yín, ìyẹn pàápàá níyì ju Nobel laureate lọ, torí after tán gbé Nobel laureate fún yín, Ní 1984, àìmọye àwọn èèyàn tó ti jẹ́. Ó mìn pé ẹ ti kúrò lórí rédíò àwọn nìyẹn. Bàbá wa Wọlé Ṣóyínká, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí Fúlàní sọ wá dolòṣì nílé bàbá wa. Ẹ̀yin gan sọ pé wọ́n wá sórí ilẹ̀ yín. Lóòótọ́ wọn ò ṣe yín ní ìkà, wọn ò pa yín bí wọ́n torí pé wọ́n mọ bẹ́ ṣe jẹ́ lórílẹ̀‐èdè yẹn àti ní àgbáyé. Ṣùgbọ́n ẹ wo bọ́n ṣe ń pa àwọn ọmọ aláìní ènìyàn, àwọn ọmọ aláìlówó. Wọn ò lówó lọ́wọ́, ṣùgbọ́n alẹ́jẹ̀ lọ́rùn. Ṣé bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ pupa tó ń jáde lọ́rùn wa ló ń jáde lọ́rùn yín, ló ń jáde, ló wà lọ́rùn yín, ló wà lọ́rùn ọmọ yín? Ẹ gbèjà àwọn ọmọ aláìní náà, ẹ gbèjà àwọn ọmọ tí à lénìyàn, tí à jẹ́ nǹkan kan ní orílẹ̀ Yorùbá yẹn. Ẹ gbèjà wa, ẹ sọ̀rọ̀ jáde. Ẹ̀yin bàbá wa tẹ́ pera yín ní Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run, níbo lẹ wà? Gbogbo yín lẹ dé Amẹ́ríkà, lẹ dé London, lẹ rí bí independence wọn ṣe rí. Ṣé bí ó ṣe yẹ kí àwọn ọmọ Yorùbá máa gbé nìyẹn? Ta dàbí ẹrú, ta dàbí ọmọ ọ̀dọ̀ fún Fúlàní. Àwọn ọmọ tí wàá kàwé, àwọn ọmọ wọn ń ya Quranic scholar náà máa gbé síbẹ̀. Ẹ wo ohun tí Gumi ń ṣe, ó ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Boko Haram, kò sẹ́ni tó dá lẹ́jọ́. Ẹ wo nǹkan tí Ìgbòho ṣe tó di ará Benin, torí pé wọ́n fẹ́ mú kúrò níbẹ̀. Wọ́n lọ ilé ẹ̀, wọ́n lọ pa ènìyàn. Ẹ̀yin Yorùbá yẹ ẹ̀ máa dìde. Ẹ̀yin tẹ lẹ́fọ̀n tẹ lé nǹkan náà, ẹ̀ máa dìde sí i. Instead, ẹ̀yin alágbára Yorùbá gangan lẹ tún ràn, lẹ́ ń ràn wọ́n láwọn àwọn àjẹ́, wọ́n tún ràn Fúlàní lọ́wọ́ láti mú ọmọ ìyá tiwọn. Ah, níbo nílé ayé Yorùbá ń lọ? Níbo nílé ayé wa ń lọ? Ṣé àtúníbẹ̀rù Ọlọ́run mọ́ ni? Ṣé ọmọlúàbí tó ń pè wá ó ti lọ ni? Àbí ethos wo ló wá wà ní ayé wa ń sìn tí à ń fún Fúlàní lọ́wọ́ láti pa àwọn èèyàn wa? Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ kóra pọ̀, kẹ fi ọmọ orogùn ro ọ̀rọ̀ yìí wò. Ẹ jẹ́ kí Ọlọ́run kó jẹ́ Ọlọ́run fún yín. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ìbànújẹ́, ẹ má jẹ́ kí èpè ayérayé kó jókòó kalẹ̀ sínú ìrandíran yín, nítorí ní tí à ń ṣe, tí ẹ bá fi ọwọ́ sí Yorùbá Nation, tẹ fẹ́ kí Fúlàní máa jẹ wá ní ìyà lọ. Gbogbo yín lè ti dé Amẹ́ríkà o. Ní ọjọ́ èní yìí, July 4th, America ń celebrate 246 years of independence. Ǹjẹ́ àwọn ọmọ Yorùbá gbádùn láti ìgbà tí a ti gba independence ní 1960? Bàbá wa Awólọ́wọ̀, kí ọ̀run kó máa yẹ, ó gbìyànjú. Gbogbo ẹ̀ ló sọ pé àbá Fúlàní tàn, ẹ jẹ́ ká fi sínú constitution yìí pé tí ò bá tẹ́ wa lọ́rùn mọ́ àáyọ̀. Ṣùgbọ́n àwọn kan, àwọn Akínjídé, àwọn Akínlóye, àwọn igbá, wọ́n jókòó, àwọn Akíntọ́lá, wọ́n ní bàbá Awólọ́wọ̀ fẹ́ máa ṣe gàgàgàgà ní àfìgbà tán sọ bàbá yẹn sẹ́wọ̀n. Ẹ wo báyìí wá ṣe rí nsìn. Bàbá ti lọ tiẹ̀, kò tó tiẹ̀ nìkan ló dì, kò dí tèmi, kò dí tẹ̀yìn. Ṣerú ayé tó yẹ ká máa gbé nì ládùúgbò gbogbo ohun tí Ọlọ́run ó fi bless orílẹ̀-èdè Yorùbá? Fúlàní ti rí tán, ó ti mọ̀ pé the only thing táwọn fi lè survive ni pé káwọn pa ẹ̀yin ọmọ Yorùbá, kan pa yín run. Tán bá dẹ̀ ti pa wá run, kò sí nǹkan kan, àwọn ọlọ́mọ àjọba lórí wa. Àwọn ọmọ wa ò tiẹ̀ ṣé wọ́n tiẹ̀ ṣe ń lọ síléèwé, wọ́n pa léèwé tì, wọ́n nílé kéwú nìkan nìkan máa lọ, torí pé nǹkan táwọn mọ̀ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé àwa ọmọ Yorùbá, ọlọ́gbọ́n, olóye, onílàákàyè ni wá. Gbogbo ibi táwa ní orílẹ̀-èdè ayé, wọ́n ti mọ̀ wá. Lóòótọ́ wọ́n máa pè wá ní Nàìjíríà, ṣùgbọ́n a fi ń gbéra wa lárugẹ ni. Tí ò bá já wa ọmọ Yorùbá, tí ò jẹ́ Akwa Ibom, tí ò jẹ́ Edo, á jẹ́ Ìgbò. Níjọ́ wo lẹ́yìn ẹ̀ka èèyàn 50 tẹ́ gbọ́ tó wà ní ìlú òyìnbó tó jẹ́ Fúlàní tó ṣe nǹkan kan? Wọ́n lè gbé wá as prime minister, wọ́n lè gbé wá as governor o, ṣùgbọ́n ẹ béèrè ọ̀gágun Buhari gan, school cert ẹ̀ ó di wàhálà sí yín lọ́rùn nígbà tẹ́ni tó ń rule ẹ̀yin PhDs, ẹ̀yin double masters, tó ẹ pẹ́ tó ń rule yín gan kò ní school cert lọ́wọ́. Ọgbọ́n àti làákàyè mélòó ló wà ń bẹ̀? The only ọgbọ́n tó ní ni pé kó máa pa yín. Ìdí ìbọn ló kọ sí yín, ẹ̀dẹ̀ sì kọ̀ náà, ẹni Fúlàní lè fẹ́ bá ṣe. Ọ̀rọ̀ mi ò pọ̀ ní ọ̀sán yìí.
Torí kì í ṣe pé inú mi dùn láti wá, ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé gbogbo yín lẹ̀ ń wá sí Amẹ́ríkà. Ẹ rí títì wọn ò mú lọ́nà rí. Èmi gan tí mo jókòó yìí, mo ti lò more than 20 something years lamẹ́ríkà. Tán bá mú lọ́nà láàrin 48 hours, wọ́n á mú dé. Níjọ́ tí tó múná lọ ní Texas, tí fíríjì tó múná lọ, wọ́n padà wọ́n fún wa lówó pé oúnjẹ wa tó bàjẹ́ nínú fíríjì. Ǹjẹ́ palliatives tán ní kẹ́kọ́ fún àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ tí ò lóníyàn during COVID, ṣé bí ẹ kó pamọ́ ni, ẹ̀yin olówó? Ṣé bí ẹ kó pamọ́ ni? Ẹ dẹ̀ ń jẹ́ kí ìyà máa jẹ àwọn ọmọ mẹ̀kúnnù. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn náà ní ẹlẹ́dàá tiwọn ni? Àbí ẹ mọ̀ wípé Ọlọ́run tó dá yín ló dá wọn ni? Àbí ẹ rò pé Ọlọ́run ń sùn ni? Ó ń wo iṣẹ́ ọwọ́ ẹbí yín. Ẹ lọ yíwà padà o. Bàbá Tinubu, mo sọ ti èmi o, ẹ̀jẹ̀ yín ò ní sí lórí mi o, kò dẹ̀ ní sí lọ́wọ́ mi. Ẹ̀yin ọmọ ogun ọ̀run, ẹ rí i pé mo sọ pé kí bàbá Tinubu kó yíwà padà, kó ṣe ti àwọn ọmọ Yorùbá. Tẹ́ bá fẹ́ jẹ presidency, mi ò wà interested in presidency of Nigeria, mi ò wà in governorship of Nigeria. Ọmọ Yorùbá ògidì ni mí. Mo lè advice, mo lè suggest, kò sí kankan tí mo fẹ́ ṣe ń bẹ̀, ṣùgbọ́n mi ì ní gbà kí Fúlàní kó máa mú àwọn èèyàn mi pa. Bá ṣe ń sọ sí yín létí tí ẹ gbọ́, bẹ́ẹ̀ náà là ń sọ sétí Ọlọ́run yí pé gbogbo ẹ̀yin ọ̀bàjẹ́, ẹ̀yin abiyamọ tó yẹ kẹ́ dìde ńlẹ̀, tẹ́ ẹ̀ dìde. Madam Alákìjà, the richest woman in Africa, ẹ̀yin ṣáà ń gbádùn tiyín, dáadáa ń bá yín, àwọn ọmọ yín ń lọ, wọ́n ń bọ̀, ẹ̀ ń ṣe mùkẹ́ẹ̀kẹ́, ẹ̀dẹ̀ lábíamọ ni yín. Owó tiyín, ọlá tiyín, ìgbéga tiyín, àwọn ọmọ yín nìkan lè fẹ́ máa ná fún. Nítorí tálíkà lọ́lọ́run ṣe dẹ́yìn olówó yí pé kẹ́ lè ṣàánú wọn bí òun ṣe ṣàánú yín. Madam Tinubu Alákìjà, mi ò mọ̀ yín o, but mo ti ka history yín. Kì í ṣe pé wọ́n bí yín sínú millions and billions. Ẹ tiraka náà ni. Tí ẹ̀yin bá ní opportunity tẹ tiraka, tán ta oil blocks fún yín, ṣẹ́yìn rò pé tí oil blocks bá dé ọwọ́ kọ̀ọ̀kan ọmọ Yorùbá, wọn ò ní fi ṣoríire? Ọlọ́run á gbé yín sí ipò ọlá, ipò iyì, ipò ẹ̀yẹ. Ẹ̀dẹ̀ dákẹ́ yẹn pé ẹ̀ ní a gbọ́ pé bí Babangida náà wọ́n gbé oil block fún yín, kò ṣe nǹkan kan, ṣùgbọ́n ńgbà tó ń gbé fún yín, tẹ́ dolówó, tẹ́ dọlọ́lá, tẹ́ dẹlẹ́nìyàn, ẹ̀yin ò kíá kí àwọn ọmọ mẹ̀kúnnù kan débi tẹ́yìn dé àbí ibi táwọn ọmọ yín dé. Kó ṣàtijẹ́ yín, àwọn ọmọ yín kẹ́ máa mú, kẹ́ máa jẹ, ṣùgbọ́n ẹ gbàgbé ọjọ́ ọ̀la. Ẹ má gbàgbé ọjọ́ ọ̀la, Mrs. Alákìjà. Ẹ má gbàgbé ọjọ́ ọ̀la. Ẹ má sùn gbàgbé pé Ọlọ́run ń bẹ. Bí ẹ̀mí ẹ̀ dẹ̀ ṣe ń bẹ, ó máa dájọ́, nítorí Ọlọ́run là ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn. Mo mọ̀ pé ẹ̀ ń lọ sí church. Ọlọ́run ni Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìn pẹran. Ẹ lè rò pé àwọn ọmọ aláìní, àwọn ọmọ mẹ̀kúnnù, wọn ò ní nǹkan kan, ẹ̀jẹ̀ tán ní gan kò wúlò, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run tó dá wọn, ènìyàn ni wọ́n o. Àwọn angel wọn dẹ̀ dúró síwájú Ọlọ́run. Àwọn ọmọ kéékèèké tẹ̀ ń jẹ́ kí wọ́n pa, tí ẹ̀ sọ̀rọ̀ sókè, tẹ́ rò pé kò kàn yín. Yes, kò kàn yín, ṣùgbọ́n Yorùbá ni yín. Kì í ṣe gbogbo ẹbí yín ní multimillionaire. Àwọn kan náà wà tó ń struggle bí àwa náà ṣe ń struggle. Tí Fúlàní bá mú wọn, tó bá pa wọ́n, ṣé ẹ̀ kíá? Ṣé kò bother yín? Ẹ sọ̀rọ̀ sókè o, kẹ́ má jẹ̀bi Ọlọ́run. Mrs. Alákìjà, I do not envy you. I like the fact that you have done this, you have done that to get yourself to where, but you did not get yourself to where you got. The mercy of God, the favor of God, helpers, divine helpers that God sent your way. Kì í ṣe ẹ̀yin lẹ débẹ̀ fúnra yín, Olúwa tì yín lẹ́yìn. Tọ́lọ́run bá wá tì yín lẹ́yìn, tẹ débi tẹ dé lẹ́nìí, tí ẹ yíjú padà, kẹ wo ẹ̀yìn, kẹ wo àwọn tí ìyà ń jẹ, kẹ ṣàánú wọn, kẹ sọ̀rọ̀, kẹ dìde, kẹ bínú, tẹ ní kò kàn yín, á kàn yín níjọ́ ìdájọ́. Olúwa bí yín, kí lẹ fi ọ̀rọ̀ yín, kí lẹ fi agbára yín, kí lẹ fi ohun yín, kí lẹ fi ṣe? Yes, amọ̀pẹ́ lówó, amọ̀pẹ́ lọ́lá, Àmọ̀ pé ní cloud, ọmọ aráyé lè máa ní agbára lórí yín láti ṣe nǹkan kan fún yín, ṣùgbọ́n ẹ rántí pé kì í ṣe ọmọ aráyé ló dá yín. Ọlọ́run ọba tó dá yín, Ọlọ́run ọba tí a kì í pè jẹ́rìí irọ́, tó dá àná, tó dá èní, tó dá ọ̀la, tó ní ọjọ́ gbogbo, ó wà lórí ìtẹ́, ó ń ṣọ́ yín, ó ń wò yín, ó ń fídíò gbogbo nǹkan tẹ́ ń ṣe. It's the only God that knows the intent of the heart. He knows the intent of your heart. Ẹ dìde o, mo tún pè yín náà o. Gbàjàbíàmílà, mo ní kó ṣe 68th birthday ẹ, o launch ìwé. Ǹjẹ́ o launch anything ní House of Assembly? Ǹjẹ́ ẹ launch anything? Mo jù ẹ lọ, mo gbọdún 6 lọ́wọ́ ẹ. Mo ti pé 66 ní April, ó ṣe 60 ẹ ni. Ọlọ́run á jẹ́ kó pẹ́ láyé bò tó ń gbàgbé pé o bí ọmọ nínú House of Representatives. Ǹjẹ́ wọ́n gbé jáde ipe àwọn ọmọ Yorùbá wọn làwọn fẹ́ lọ, either restructuring ni or whatever tẹ́yìn ń ṣe, and you are a lawyer, o rí the 99 constitution, that useless slavery constitution, o challenge it as a lawyer, o dey practice law lamẹ́ríkà kẹ́tọ́ máa lọ́lé. Gbàjàbíàmílà, ọmọ Yorùbá ni ẹ o. Tó bá jẹ́ pé olówó gbowó ló dàgbà sí, lọ béèrè. Ìmàle ní daddy tèmi, granny mi, òun ló ń pè ní Alhaji Adam Junaid Mọ́láké. Lọ béèrè, ìmàle gidi ni, kò sí níbi tí àbòsí wà. Central Mosque of Lagos, granny mi, ó bá àwọn Elias àti Dòsùnmù, ó bá wọn fà nígbà tí pálapàla rádaràda fẹ́ máa ṣẹlẹ̀ ńbẹ̀. He spoke. Tó bá jẹ́ ọmọ gidi Yorùbá, you need to speak, even if it's gonna mean something is gonna happen. You have spoken. You will have known to have spoken. As a lawyer, o ní agbára tó ju ti àwa non-lawyers lọ, and you refuse to use it. Ọlọ́run ò ní gba ohun yẹn lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá refuse láti lo ohun yẹn, ìwé tó mọ̀, ọgbọ́n tán ló ní, torí mo rí wọn tó ń sábà ẹ tán ló humble. Tó bá ní humility, wà níbẹ̀rù Ọlọ́run. Mi ò rò pé ó níbẹ̀rù Ọlọ́run. Ìwọ lè fi 100 million ra mọ́tò fún ìyàwó ẹ, ṣùgbọ́n o lè fún o ẹ lè make bill pé the least of amount tán lè fún graduate ní Nàìjíríà should not be less than 100,000. Ẹ̀yin ń gba 30 million, ẹ̀ ń dà sápò, ẹ̀ ń wá sílùú òyìnbó, ẹ̀ ń padà sílé. Àwọn ọmọ Nàìjíríà ò róúnjẹ jẹ, ọmọ Yorùbá wọn ò róúnjẹ jẹ jọ́ 2, jọ́ 3. Ó dẹ̀ tẹ́yìn lọ́rùn. Gbàjàbíàmílà, mo ti pè wọ́n náà o. Àwọn ọmọ ogun ọ̀run dẹ̀ gbọ́. Nǹkan tó ń ṣe ò dá o. Tí ò bá yíwà padà, tí Ọlọ́run bá dá sẹ̀ríà fún ẹ, ẹ̀jẹ̀ kò sí lọ́rùn èmi Ọmọ́wùnmí o. Ẹ̀jẹ̀ ò sí lọ́rùn mi, torí àwọn ọmọ ogun ọ̀run gbọ́ nǹkan tí mò ń sọ. Lọ ka Ezekiel chapter 3 verses 18 to 22, kò lọ gbọ́ nǹkan tọ́lọ́run sọ. Tí Ọlọ́run bá padà, tó bá wá punish yín, gbogbo ẹ̀yin àbàyéjẹ́, ẹ̀yin ajẹgúdújẹrá, Ọlọ́run sọ pé ẹ̀jẹ̀ yín ò ní sí ní orí èmi Ọmọ́wùnmí, torí mo sọ fún yín. Àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin Makadenuga, tẹ lówó, tẹ lọ́lá, tó jẹ́ pé billionaire níyín all over Africa, ẹ dákẹ́. Ọmọ Yorùbá níyín o. After all, ọmọ Ìjẹ̀bú níyín. Ẹ lè lẹ́ẹ̀kì í ṣe ọmọ Yorùbá. Mi rò pé báyìí rán Fúlàní tán bẹ́ẹ̀ tó bá tiẹ̀ jẹ́ pé Babangida lọ̀rẹ́ yín, ẹ bá tán ọ̀rẹ́ lẹ ṣe. Ṣe máa lajú kalẹ̀? Wọ́n ní Babangida gan wà ní àwọn Boko Haram tó ń support Boko Haram. Ẹ ẹ̀dẹ̀ pé ọ̀rẹ́ yín yìí kẹ́ sọ fún. Mr. Adenuga, mo respect ẹ̀yin náà o. I even like your style, but ibi tí ó dé yìí, ibi tí ọ̀rọ̀ Yorùbá dé yìí, ó yẹ kẹ́ fọhùn, ó yẹ kẹ́ fọhùn. Àfi tí kí bá jẹ́ pé bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá yẹn kò mì yín, kò dá yín lágara, kò kàn yín. Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé bẹ́ẹ̀ náà bímọ, ẹ lọ́mọ ọmọ. Ẹ má jẹ́ kẹsàn-án kó ké, torí gbogbo ẹ̀yin tí ẹ ní agbára nílẹ̀ Yorùbá, tẹ jẹ́ ọlọ́lá, tẹ jẹ́ olówó, tẹ papínrín jẹ, Tí ẹ sọ̀rọ̀ pé kó máa pa àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ aláìní. Ah, Mr. Adenuga, ó kù díẹ̀ káàtó. Bí ṣe like yín tó, tí mo respect yín tó, mo mọ̀ pé jù mí lọ, ẹ̀yin náà ń lọ pé 70, èmi náà ń súnmọ́ yín, mò ń tẹ̀lé yín. Èmi náà ti kọjá 66 o. Ẹ lọ yíwà padà, ẹ sọ̀rọ̀ sókè. Tọ́mọ̀tì ẹ̀ máa sọ pé nǹkan tẹ́ sọ kò dá, ẹ sì sọ̀rọ̀ sókè in support of your people. Fúlàní ò ní support Yorùbá láyé láyé láyé. Ìgbò ò ní gbè sẹ́yìn Yorùbá láyé láyé. Àwa Yorùbá àtúnwá nífẹ̀ẹ́ gbè sẹ́yìn ara wa. Ṣé wọ́n bá wa wí ni? Nígbà tí kò ń ṣe pé ègún wà lórí wa, kí ló dé tá à ń ṣe pé àìbìkítà tàtẹ̀ ń jẹ́ kí Fúlàní máa pa wá bẹ́ẹ̀ tó ń pa adìẹ, ó ń pa wá bí ẹran? Tí gbogbo ẹ̀yin olówó ẹ lọ́lá tẹ bá fẹ́ ṣe party, ẹran Fúlàní lẹ máa mú. Ẹran tí Fúlàní tó ń tà fún ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ti bá wọn sùn, wọ́n ń bá màálùú sùn, ẹ̀dẹ̀ sì ń jẹ́. Wọ́n fi ń kó yín ní iye lì, wọ́n fi ń ra iye yín ni, wọ́n fi ń sọ yín di mùmú ní pé kẹ́ má lè sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ ń jẹ́ àjò lọ́n fi ń ṣe. Ọmọ màlẹ́ ni mo ti dé, ilé màlẹ́ mo ti wá, mo mọ ohun tó ń fẹ́ràn pípa ṣe. Fúlàní ń fi màálùú tó ń bá sùn, wọ́n fi ń ṣe àjò léyìn lórí ni pé tẹ́ bá ti jẹ́ kí yèyín máa rá, tẹ́ bá ti jẹ́ kálá mọ́rin kó máa dòfo. Ẹ̀dẹ̀ sì ń jẹ́. Ẹ̀yin lẹ́ ń ra màálùú ní half a million. Ṣé màálùú tó half a million? Ègúnfẹ́ máa wà ń bẹ̀, tòlótòló wà ń bẹ̀, adìẹ wà ń bẹ̀, ẹ̀ mà jẹ́. Ẹ̀ ń ṣe party, kò kàn yín. Ẹ̀yin ọba ńkọ́? Aládé, ẹ̀yin ni the custodian of the Yorùbá land. Ẹ̀yin gan lẹ́ ń tà wá fún Fúlàní. Báwọn baba ńlá baba yín níjọ́sí ṣe ń ta àwọn ọmọ Yorùbá, ta wọ́n sóko ẹrú. Òun ni Black Americans ṣe exist all over the world o. Black Americans, 20 million lọ́nà kó lọ́dọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Wọ́n kó 10 million ní Ghana. So half of ọmọ Amẹ́ríkà tó jẹ́ dúdú mi báyìí, ilẹ̀ Yorùbá ló ti wá. Wọ́n lẹ́yìn ọba wa lẹ tà wá. Ṣe tó fẹ́ tà wá fún Fúlàní? Ẹ ti tà wá fún British, ẹ ti tà wá fún Portuguese, ẹ tún máa tà wá fún Fúlàní tó ń jẹ́ dúdú bíi tiwa. Ṣé inferiority complex ló ń bá yín jà ni, àbí èpè láti ọ̀run tó yẹ pé èèyàn ọba tó yẹ kẹ́ máa ṣe aláàbò fún wa, kẹ́ máa sọ̀rọ̀ fún àwọn tó fẹ́ fìyà jẹ àwọn ọmọ yín, ẹ̀yin rẹ̀ tó ń tà wá? Olúbàdàn fi Ìbàdàn, wọ́n lẹ́yìn ń fi ẹ̀yin ń fi Ganduje, ẹ fi ń jọba, ẹ fi ń jẹ sẹ́ríkì nílẹ̀ Yorùbá. Ìyẹn pé kò sí ọmọ Yorùbá tó wọ̀ ti sẹ́ríkì. Ganduje, Ganduje, ọ̀wọ́ kí ló porúkọ ẹ̀ lẹ́yìn mú ọmọ Yorùbá. Ẹ̀yin ní màní custodian of Ìbàdàn, ọmọ Yorùbá dẹ̀ lẹ pera yín sà. Ah, ó kù díẹ̀ káàtó. Tójú ò bá tì yín, ojú tẹ̀yìn gbètì, ojú tì wí fún yín. Oníwọ̀ ọ̀fìwò àbí kí ló pẹ́rẹ́ ìwọ ló ní kí 10 million Fúlàní máa bọ̀ ní agbára Ọlọ́run tí kò kí ń bá tì, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ, àríbítí àràbàtà, Ọlọ́run tí a kì í pè jẹ́rìí rọ́, wàá rí ìjàngbàdì Ọlọ́run. Ẹni tó bá gbé e síbẹ̀ gan, tó gbé e síbẹ̀, tó mọrú èèyàn tó jẹ́, tó gbé e síbẹ̀, tó ní kó máa lọ jẹ wá níyà, kó máa mú Fúlàní wọlé, ó tiẹ̀ tún ṣe títí ó tún lọ fẹ́ wọn Fúlàní oní love. Ṣé love ni àwọn tó ń pa èèyàn ẹ? Tó bá love ẹ, wọ́n máa pa àwọn èèyàn ẹ. Obìnrin tó fi tiẹ̀ náà ló máa pa ẹ́. O rò pé love ẹ? Ṣé o bó o fẹ́ ọmọ Canada tó jẹ́ dúdú, o love yẹn? Àbí o mọ̀ pé ilẹ̀ Yorùbá náà lọ sí kó àwọn baba ńlá baba ẹ̀ lọ sí Canada? O love yẹn, but ọmọ Fúlàní tó mú wa pa, òun ló fẹ́ love. Ó máa love ẹ dọ́rùn náà. Ṣùgbọ́n tí mo sọ fún ẹ, ó máa love ẹ dọ́rùn torí pé ó lè ọ̀bàyéjẹ́, apànìyàn ni wọ́n gan alára. Ó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. But àwa lè má lágbára láti ṣe nǹkan kan fún ẹ. Agbára Ọlọ́run, apá Ọlọ́run kò kúrú láti mú ẹ. Torí náà, èmi náà ò ní nǹkan kan láti ṣe fún ẹ o, ṣùgbọ́n mo fà ẹ́ sí kóòtù Ọlọ́run. Kò sẹ́ni tó lọ sí Supreme Court of God tó jàre Ọlọ́run o.
Oníwò of Ìwó, o ò lè jàre Ọlọ́run. O máa bá Ọlọ́run ní ẹ̀sìn kejì, wàá bá Ọlọ́run pàdé, wàá wá mọ̀ pé gbogbo agbára ilé ayé àti ọ̀run ọwọ́ Ọlọ́run ló pín sí. O ò lágbára o. Ọlọ́run fún ẹ lásìkò, ó fún ẹ ní rope. Rope yẹn dẹ̀ gùn. Tó o bá yíwà padà, rope yẹn o máa fi hang ara ẹ. Ẹ̀yin olówó ọlọ́lá Yorùbá, gbogbo yín ni mo ké sí o. Ní èní July 4th ní America ń celebrate 246 years. Wọn ò bí Brit kóre British kó lóun fẹ́ gba 1 inch of American land sí Britico. Ṣùgbọ́n Fúlàní ó ń lọ sí Gàngán, ń lọ pa wá, ó ń lọ sọ́ṣun, ó ń lọ sọ́wọ̀, wọ́n ń wọlé, wọ́n ń jáde, wọ́n ń pa wá mọ́ ṣe fẹ́. Gbogbo ẹ̀yin olówó ọlọ́lá ọlọ́rọ̀ tí Ọlọ́run tó fún yín ní àsìkò díẹ̀ kẹ́ lò, ẹ dẹ̀ dákẹ́, ẹ pa pínrín jẹ. Bàbá Ọbásanjọ́, mo tún pè yín o. Ṣé mo pé mo ti sọ̀rọ̀? Tẹ́ ẹ̀ bá mọ̀ mí, èmi ni clerk nígbà tẹ́ jẹ́ kọmíṣánná. Èmi ni clerk tí mo wà ní ọ́fíìsì George Ige. Tẹ́ ẹ̀ bá mọ̀ mí, ẹ lọ sí ọ̀dọ̀ deputy perm sec, kẹ́ lọ sí album tó wà ń bẹ̀. Èmi ni ọmọ 17 year old tó wà nù picture yẹn tó ń sọ̀rọ̀ nígbà tí Fẹ́mi Òkúnnù tó retire. Mo mọ̀ yín dáadáa o, mo respect yín, ṣùgbọ́n ẹ̀ ṣe dáadáa. Ìmọ̀ bóyá Yorùbá yẹn gidi ni yín àbí Ìgbò. Ṣùgbọ́n tó bá jẹ́ Ìgbò tó jẹ́ Yorùbá náà ni yín, àwa yìí náà ni Fúlàní ń gbé pa. Ẹ rí nǹkan tí Fúlàní tó ń dánwò ní South East, tó ń pa wọ́n bẹ́ẹ̀ tó ń pa ẹdìyẹ. Bàbá Ọbásanjọ́, ọdún 8 lọ́lọ́run fún yín láti lè change constitution Nàìjíríà, ẹ̀ mà ṣe. Kí máa ṣe pé Ọlọ́run dákẹ́, ó rán àwọn èèyàn sí yín. Àwọn nǹkan tẹ́ máa ṣe, ẹ̀ máa ṣe kankan. Ẹ̀yin lẹ fún Dangote ní gbogbo licenses tó fi di multi-billionaire sí wa lọ́rùn all over Africa. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin lẹ máa ṣe. Dangote ò kì í máa ń ṣe Yorùbá, kò máa ń ṣe Ìgbò, kò máa ń ṣe Edo, kò máa ń ṣe Akwa Ibom, Fúlàní mà ní. Dangote ló ń fi mọ́tò ẹ̀ lọ kó àwọn Fúlàní wọ ìlú ilẹ̀ Yorùbá. Wọn ò kó lọ sí North wọn o, North kan tí ò ń ṣe tiwọn, tó yẹ pé ti Haúsá ni tó gbà lọ́wọ́ wọn. Bàbá Ọbásanjọ́, ẹ̀ á lẹ̀ ń kọ lẹ́tà. Irú lẹ́tà òfowó, lẹ́tà ìbànújẹ́ wò lẹ́ ń kọ sí Buhari? Ṣé Buhari wá dá yín lóhùn? Ṣó dá yín lóhùn? Ẹlẹ́ regret láti make Àtíkù vice president. Ẹ̀yin kan náà lẹ tún yí padà lẹ́nu bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, tẹ́ni Àtíkù tí ó ti ronú pìwàdà kan tó bá yín vote fún. Tó bá ronú pìwàdà, several billions tó jí ní port àbí tó jí níbi tó wà, ẹ ṣe ní kókó lẹ̀ kó ronú pìwàdà. Tó wáyé pé ó ronú pìwàdà, ẹ ṣe ní kókó lẹ̀, kókó lẹ̀ kí àwọn ọmọ Nàìjíríà rówó ná, kán dá industry sílẹ̀, bí ẹ kàn fọ omi, kán faná fún wa. Ẹ̀yin gan sọ pé owó tí Àtíkù jí, in the next 300 years á máa ná. Ṣé ẹ̀ ń tẹ́ rò pé tó bá tún wá jẹ ìjọba, kò jẹ ìjọba ń bà yẹn o? Wọ́n kàn gbé lọ síbẹ̀ kó lọ ṣe aṣojú wọn ní port ni. Ṣé tó wá wá jẹ ààrẹ gangan, tó jẹ president, ṣé a máa ríṣẹ́ ṣe? Ṣé àwọn máa jẹun? Ṣé a máa tiẹ̀ lè sùn ká fẹ̀gbẹ́ lélẹ̀? Bàbá Ọbásanjọ́, ilẹ̀ mọ́, ilẹ̀ ń ṣú, ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀ lákàpé. Ìjọ kan lẹ máa fèsì Ọlọ́run, lẹ máa jẹ́wọ́ gbogbo nǹkan tẹ́ ṣe nílé ayé. Ẹ jẹ́ kó jẹ́ ìròyìn rere lẹ máa mú lọ bá Ọlọ́run. Ẹ̀yin náà yíwà padà o, ẹ sọ̀rọ̀ sókè o, ẹ sọ̀rọ̀ kẹ́ gbà wọ́n. Tẹ́ ẹ bá gbà wá Yorùbá, ẹ bá wọn Yíbò lọ́wọ́ Fúlàní. Ẹ mọ nǹkan tẹ́ lè ṣe tẹ́ máa fi yọ MD Kanu, M Kanu, Nnamdi Kanu kò níbi tẹ́ sọ sí inú bodè tẹ́ sọ sí. Bàbá Ọbásanjọ́, Wọ́n lẹ lọ síbẹ̀ ní ẹ lọ bá Ìgbòho pé kó gba restructuring, nǹkan tó bá fẹ́ ẹ fún. Ah, bàbá Ọbásanjọ́, àbọ̀délẹ́gbà yẹn. Nígbà tọmọ náà wàá ṣe ẹni tójú ẹ̀ bá rí, ọwọ́ ẹ̀ ló fi fà. Láàárín ọ̀sẹ̀ kan lẹ lọ sílé ẹ̀, àtẹ̀yìn àti àtàwọn supporters yín àti adherents yín àti cohorts yín àtàwọn ọmọlẹ́yìn yín, ẹ dẹ̀ lọ sílé Ìgbòho, ẹ lọ pààyàn síbẹ̀, ẹ bà gbogbo nǹkan ní ẹ̀jẹ̀. Owó lásán ni ẹ bàjẹ́, ẹ ní rẹ̀mí ẹgbà. Ṣùgbọ́n bó ṣe jẹ́ ṣe jẹ́ tọlọ́run tí ẹ fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ń tẹ̀ ń ṣe, ẹ̀yin náà ẹ máa kọ̀dá ìmọ̀ṣe sí Ọlọ́run ni. Ọlọ́run máa kọ̀dá ìmọ̀ṣe sí yín. Olúwa ò ní ṣàánú yín gbà tí bá ní àánú. Àwọn ọmọ tẹ́ bí wọn ò ní ràánú náà gbà ó, torí pé ẹ̀yin gan ò ṣàánú àwọn ọmọ aláìní. Bàbá Ọbásanjọ́, ẹ̀ ń re bí àgbà ń rè. Tẹ́ bá lẹ̀ máa 90, tẹ́ ẹ̀ bá 90 nǹkan. Tẹ́lẹ̀ bá lẹ̀ máa 100, tẹ́ ẹ̀ bá 100 nǹkan. Àbí ẹ̀ mọ̀ pé gbogbo ayé ló mọ̀ pé Jésù lálágbára? Tẹ́ bá sùn, tẹ́ ẹ̀ bá jí lọ́la, kí lẹ fẹ́ bọ́ Ọlọ́run ṣe? Ẹ̀yin rẹ́ni tó pé Ọlọ́run lẹ́jọ́ rí ni. Bàbá Ọbásanjọ́, ẹ yíwà padà. Tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ àwa, ẹ nífẹ̀ẹ́ Jésù, ṣe bẹ́ẹ̀ ní Kírísítẹ́nì nìyí. Ẹ níbẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ̀ bá níbẹ̀rù èèyàn. Èyí tí mò ń sọ yìí, àwọn ọmọ ogun ọ̀run gbọ́ o. Wọ́n dẹ̀ rí pé lọ́kàn mi, I wish you can all turn around. Ẹ̀yin ni àwọn Adénúgà ni, Gbàjàbíàmílà ni, Mr Tinubu ni, Jagaban. Ọlọ́run ò ní ṣe yín ní jagabandit, jaga rubbish, jaga nonsense, jaga madness, jaga craziness. Tó máa ń bá yín wí, ẹ dìde, kẹ́yìn náà bára yín wí, kẹ́ fi ọmọ ogun lórí, kẹ́ jẹ́ kí Ọlọ́run kó jẹ́ Ọlọ́run fún yín. Ẹ̀yin ò ní bẹ̀rù Ọlọ́run, ẹ̀ mọ̀ pé Ọlọ́run ló dá yín ni. Tẹkàn ń ṣe lé ayé bí ẹni pé ayé àwa àlọ. Kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ìjọ kan Olúwa máa tú gbogbo ohun tẹ́ ń ṣe yìí, ìdájọ́ dẹ̀ máa dé. Bíbélì ló sọ pé it's appointed for man to die once, and after that is judgment. Bàbá Ọbásanjọ́, Mr Tinubu, Gbàjàbíàmílà, Mr Adenuga, gbogbo ẹ̀yin olówó Nàìjíríà, Mrs Alákìjà, ẹ máa lọ níjọ́ kan. Wọ́n ní tíná bá kú, àfẹrúbojú. Bágùntàn bá kú, ó máa fọmọ ẹ̀rọ pò ní. Ẹ máa lọ níjọ́ kan, ẹ máa fi àwọn ọmọ yín sílẹ̀. Ṣẹ́ṣẹ́ dáadáa lẹ ṣe sílẹ̀ tí àwọn ọmọ yín máa fi rí the mercy and grace of God? Ṣé ẹ ṣeṣẹ́ dáadáa sílẹ̀? Yes, lóòótọ́, àwọn ọmọ mẹ̀kúnnù àlẹ́ni tó ń ṣàánú wa, bọ̀tọ́ Ọlọ́run ti fi hàn yín ní owó ọrọ̀ àti ọlá pé kẹ́ yọ díẹ̀ nú ẹ̀ kẹ́ fi ṣàánú. Tó bá jọ̀rọ̀ lẹ́ni, ẹ sọ kọ́ mọ̀ pé ẹ wà against wa. Ìwà tẹ́ ń wú yìí, tẹ́ dákẹ́ jẹ́jẹ́, ó mì pé wà against wa ni. Pé tí Fúlàní bá lè pa wá, kó pa wá. Nǹkan tí dídákẹ́ yín tó mìíní sí wa nìyẹn. Àtẹ̀yìn ni o, àtọbásanjọ́ ni o, àti àwọn tẹ́ pàdé àpòpọ̀ IBB ni o, tí wọ́n ní kẹ́ dákẹ́, kẹ́ má sọ̀rọ̀, nítorí pé kí ni àwọn fẹ́ pa àwọn èèyàn yín àti gbogbo ẹ̀yin gómìnà yín, governors. Wọ́n lẹ̀ ń ṣe meeting, wọ́n dẹ̀ ti sọ fún yín wọ́n ṣe fẹ́ ṣe àwọn èèyàn yín, but kẹ́ má sọ̀rọ̀. Ah ah, ilé ayé lẹ̀ ń ṣe báyìí. Wọ́n ń tẹ ẹ̀jẹ̀ àwọn èèyàn yín sílẹ̀, ẹ̀jẹ̀ papínrin jẹ. Akérèdọ́lù, Mákindé, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run ni. Fáyọ̀ṣe, Fáyẹmí, gbogbo yín dẹ̀ dákẹ́. Ọlọ́lá, ọlọ́lá, ọlọ́lá ni yín, ṣùgbọ́n tẹ́ fẹ́ fi ọlá yín, ẹ fẹ́ fi rubbish life àwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì ni o. Mo sọ tèmi ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo tún sọ fún yín pé ní èní, èmi tí mo jẹ́ ọmọ Yorùbá tí mo wà ní ìlú òyìnbó, mò ń bá Amẹ́ríkà, mò ń bá yọ̀ wípé èní ní 246 years tán gba òmìnira. Wọn wá bí British re kó lóun fẹ́ gba 1 inch of America land, kóun náà má rí ìjàngbàdì. Amẹ́ríkà ja ìjàngbàdì yìí pẹ̀lú Britain tó fi gba independence ní 1776.
1776 sí ìgbà tá a wà yìí, ó ti pé 246, ó ń lọ tó 300 years. Ó ti tó over 200 years tí Fúlàní ti ń fi imú Haúsá gbolẹ̀. Wọ́n fẹ́ fi imú ẹ̀yìn náà gbolẹ̀. Ẹ dẹ̀ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́. Ẹ̀yin olówó, ọlọ́lá, ọlọ́rọ̀ ọ̀nà Yorùbá, ẹ dákẹ́. Ṣe fẹ́ kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ yín ni? Ẹ mọ̀ pé àwọn mẹ̀kúnnù àlówó, àlẹ́nìyàn, àlágbára, ṣùgbọ́n ẹ̀yin ní. Ṣùgbọ́n ń sèkẹ́ fi agbára àti owó àti ọ̀nà yín kẹ́ fi ràn wá lọ́wọ́. Ẹ láàní lọ wọ́n Nàìjíríà yẹn lè fẹ́ bá lọ. Ọlọ́run ti fa àsíá mọ́ Nàìjíríà yá o. Kò sí tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ jẹ́ ká lọ, wọ́n ní ìtàkùn tó ní kérin má wọdò, tòun tẹrin ló máa lọ. Tẹ́ bá láì ní jẹ́ ká lọ, àìdá kẹ́ já mọ́ Fúlàní lọ́wọ́. Tẹ́ bá dẹ̀ já mọ́ wọn lọ́wọ́, ẹ mọ ohun tó máa ṣe fún yín, ọ̀kẹ́ tẹ̀lé wa. Ṣùgbọ́n pé àní lọ kò sí lọ́wọ́ yín, ọwọ́ Elédùmarè ló wà. Ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ lénìí o. Ká sùn rè. Ìyẹn ọmọ ògidì Nàìjíríà, no retreat, no surrender, no quitting, no going back. Yorùbá nation forever. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí sẹ́ padà. Ẹ ṣé.